A kí wa pé a kú ọdún, a sì kú ìyèdún. A kí wa pé òní tí í ṣe ọjọ́ Kérésìmesì, ọjọ́ àjọ̀dún ọjọ́ ìbí Jésù Kristi olùgbàlà wa, tí olúkúlùkù ń ṣe ọdún káàkiri wẹ̀jẹwẹ̀mu. Ògo ni fún orúkọ Olúwa o. A dúpẹ́ torí pé Ọlọ́run ka àwa àti ẹ̀yin olùgbọ́ wa tí ẹ̀ ń wò wá nílé yẹ fún ọdún tọdún yìí. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ pé ẹ kà wá yẹ, a sì yìn lógo torí pé àròdún ṣe lọ́dún yìí. A dúpẹ́ torí pé ẹ̀yin ni ìdákọ̀ró wa tẹ̀ jẹ́ kí a bá ọdún lọ. Ògo ni fún orúkọ yín o. Ǹjẹ́ bí a ti ń gbọ́ ọ̀rọ̀ yín, Ọlọ́run ọ̀rọ̀, wá bá wa sọ̀rọ̀.
Àmín.
Wá gbénú wa fọhùn.
Àmín.
Sì wá ṣe ọkàn àwọn ènìyàn rẹ yìí ní ibùgbé.
Àmín.
Tó bẹ́ẹ̀ tí àwa olùsọ àti àwọn olùgbọ́ wa tí a lè gba ìdáláre nípa ọ̀rọ̀ náà.
Àmín.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa fún ti òní náà ni Jòhánù orí 1. A ó sì bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1. Lé àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Òun náà lé ó wà lé àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ lé a ti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí jẹ́ Jòhánù. Òun náà ni a rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tàn mọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wà lé ayé, nípasẹ̀ rẹ̀ lé a sì dá ayé, ayé kò sì mọ̀ ọ́. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ Baba wa. Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí ọ̀rọ̀ wa fún òwúrọ̀ òní ọjọ́ Kérésìmesì yìí ni ọ̀rọ̀ náà di ara. Ọ̀rọ̀ náà di ara. Látinú ibi kíkà wa yìí ni Jòhánù ti jẹ́ kí ó yé wa kedere wípé ọ̀rọ̀ ni a fi dá ayé. Ọ̀rọ̀ ni Ọlọ́run fi dá ohun gbogbo, kódà tó fi kan àwa ènìyàn. Ó sì tún ṣàlàyé síwájú sí pé nípa sísọ fún wa pé ohun gbogbo tí Jésù kọ́ni àti tí Jésù ṣe ní àkókò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó ní ó parapọ̀, gbogbo àwọn iṣẹ́ rẹ̀, gbogbo àwọn ìṣe rẹ̀ parapọ̀, ó sì ń jẹ́ kí ó yé wa àti láti fi hàn wá kedere irú èèyàn tí Jésù jẹ́, wípé Jésù jẹ́ ènìyàn, ó sì tún jẹ́ Ọlọ́run pẹ̀lú. Ó ti wà kí ayé kí ó tó wà, ó ti wà kí ìṣẹ̀dá ohun gbogbo kó tó di pé ó wà. Ó ní orísun ìyè àìnípẹ̀kun, ìyè rẹ̀ ó sì múlẹ̀ kedere, bẹ́ẹ̀ sì ni ìmọ́lẹ̀ rẹ̀ pàápàá ó mọ́lẹ̀ nínú ayé. Ìmọ́lẹ̀ ni Ọlọ́run wa, àti pé òkùnkùn kan kò sí nínú rẹ̀ rárá rárá. Kristi ti yàn láti fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn nípasẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀, èyí tí ó sì yẹ tí àwa ìbá gbéyẹ̀wò dáadáa wípé òun gan-an ni ọ̀rọ̀ náà tí Ọlọ́run fi dá ayé, torí nípa rẹ̀ ni Ọlọ́run fi ṣẹ̀dá ohun gbogbo.
Láti ìbẹ̀rẹ̀ ni òkùnkùn ti wà nínú ayé. Jésù dé, òkùnkùn sì sá lọ, nítorí pé ìmọ́lẹ̀ ni Jésù Kristi. Ayé kún fún òkùnkùn. Ó sì ṣe láàánú pé àwọn kan wà tí wọ́n ń pe ara wọn ní Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tí wọ́n wà ní abẹ́ ìjọba òkùnkùn, nítorí tí wọn kò tíì ní ìyè tí ó wà nínú Kristi.
Wọ́n tilẹ̀ ń pe Kristi lé ẹnu wọn. Wọ́n mọ ibi tí wọ́n ti ń rí Kristi, ṣùgbọ́n Kristi kò dá wọn mọ̀. Ṣùgbọ́n èyí ló yẹ ká kíyèsí wípé ọ̀rọ̀ náà tó di ara, ǹjẹ́ ó ń bá wa gbé? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run náà ti wí pé ọ̀rọ̀ náà di ara, ó sì ń bá wa gbé. Ǹjẹ́ a wà lára àwọn tí ọ̀rọ̀ náà ń bá gbé? Ṣó wà pẹ̀lú wa?
Ìbéèrè ńlá.
Ṣé ọ̀rọ̀ náà ń gbé inú wa? Àwọn ìbéèrè tó yẹ ká yẹ̀ wò, ká fi ṣe òdiwọ̀n ayé wa nìwọ̀nyí bí a ti ń ṣe Kérésìmesì lónìí, wípé àjọ̀dún èyí tá à ń ṣe yìí, ǹjẹ́ ó tilẹ̀ nítumọ̀ nínú ayé wa? Ṣé kò jẹ́ lásán lórí ayé wa? Kò sì gbúdọ̀ jẹ́ lásán náà lórí ayé wa, torí pé Ọlọ́run yóò fi ìmọ́lẹ̀ rẹ̀ wá ayé wa rí lórúkọ Jésù.
Àmín. Agbára ńlá ni ọ̀rọ̀ náà tó di ara tó sì ń bá àwa ènìyàn gbé. Ọ̀rọ̀ tó nípa àti agbára láti ṣẹ̀dá ni. Kí ni ohun tó wà nínú ayé rẹ tó nílò àtúndá? Ọ̀rọ̀ nípa láti ṣàtúndá rẹ̀. Kí lóhun tó tiẹ̀ ń tó ń retí tàbí ohun tó yẹ kó ti farahàn nínú ayé rẹ tí ò tiẹ̀ tí ì sí ńbẹ̀? Ọ̀rọ̀ nípa àti agbára láti mú ohun tí o rò pé kò ṣeé ṣe yẹn di ṣíṣeé ṣe. Nítorí ọ̀rọ̀ náà di ara, Jésù Kristi di ara, ó sì ń bá wa gbé. Lónìí bí a ṣe ń ṣe ọdún Kérésìmesì yìí, à ń ṣe ọdún ọ̀rọ̀ tí ó di ara tó wá bá wa gbé ni. Bí o bá fi àyè gba ọ̀rọ̀, ọ̀rọ̀ náà yóò tún ayé rẹ ṣe. Bí o bá fi àyè gba ọ̀rọ̀, ọ̀rọ̀ náà yóò ṣe àtúndá ohun rere gbogbo sínú ayé rẹ. Bí o bá fi àyè gba ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ náà yóò wọnú ayé rẹ wá, yóò sọ gbogbo ibi tí òkùnkùn sodo sí di ìmọ́lẹ̀. Bíbélì sọ wípé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn, wípé òkùnkùn kò sì lè borí rẹ̀. Ó ní àwa ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sórí òkè tí kò lè farasin. Ọ̀rọ̀ ló ń sọ ní di ìmọ́lẹ̀, ọ̀rọ̀ ló sì ń róni ní agbára. Bó o bá gba ọ̀rọ̀ yìí lónìí nípa dídi àtúnbí, ó dájú gbangba wípé ọ̀rọ̀ yìí yóò ṣe àṣepé iṣẹ́, yóò sì ṣe iṣẹ́ ńlá nínú ayé rẹ. Ìwọ náà ó yọ̀, ó sì ní ayọ̀ ọdún Kérésì ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọlọ́run wa, ṣe la dúpẹ́ o, nítorí pé o tún fún wa ní ọdún Kérésìmesì ti ọdún yìí ṣe. A gbàdúrà fún gbogbo àwọn olùgbọ́ wa tí wọ́n ń wò wá. Bí a bá rí ohunkóhun nínú ayé ẹnikẹ́ni tó nílò agbára ọ̀rọ̀ kí ọ̀rọ̀ ṣiṣẹ́, ọ̀rọ̀ Ọlọ́run kọjá lọ síbẹ̀, Jésù fọwọ́ kan ibẹ̀ kí o sì ṣiṣẹ́ ńlá, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ kú ọdún o, ẹ kú ìyèdún o, ẹ kú ọdún o, ọdún á yabo fún gbogbo wa o.
Ẹ
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. In advance.
God bless you.
God bless you. You're welcome.